Kọ̀ọ̀kan. Ó ti dára kò ní bíbá lójó mọ́ lọ́wọ́. Ọlọ́dún ní mọ̀gbẹ́ lọ́gbọ́. Adé fún ọmọ òkété ìbò. Ọmọ òkété ìbò wọn máa kí wọn ní máa gbogbo ọ̀nà gbogbo tó máa arúgbó owó ní jẹ́bí. Àkàlà máa pè é. Ẹni kó dúpẹ́ ọdún mi báyìí jẹ́. Àkàlà máa gbé, àkàlà máa gbé, èèpọ̀ ọdún jẹ́. Babaláwo Adéfọ́ ní ìgbàlá Jésù. Adéfọ́ ìwálẹ̀ yìí akẹ́kọ̀ọ́. Èsì wálẹ̀ yìí àtàkà. Gbogbo tí mo wálẹ̀ yìí àṣejì Adéfúnṣe. Ará ẹ̀mí lọ́jọ́ mú ṣòlókò ilẹ̀ fi sí. Òbí wa lẹ́rẹ́ ní ìṣòro ìbèrè òun kí ọmọ ẹ̀kọ́ ẹ̀rẹ́. Adéfọ́ ọmọ ilé ọmọ láàfin òjò pàṣẹ ìrẹ̀mọ́dé máa ti bá ọmọ kú tí bàbá tí bàbá àdúgbò o.